Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ìwọ obìnrin 50 and above or 55 and above, tọ́lọ́run ti kẹ́ ẹ, tó nílé fúnra ara ẹ, either ní Nàìjíríà àbí l'abroad, bí a ò ti ra lé, onímọ́tò, oníṣẹ́ tó dá lọ́wọ́, bóyá o jẹ́ widow, but nǹkan kan tó kù fún ẹ ni pé òun wá relationship. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, o ò need ọkọ ní time yẹn. Tó bá tiẹ̀ need ọkọ, very healthy relationship ló máa máa wà, kó ń ṣe dandan ni kó bọ́kùnrin gbé yìí. Because at the end of the day, tí ìwọ náà bá wò, tó bá kà ní méní méjì mẹ́ta, àwọn ọkùnrin tó ti bá gbé, wọ́n ń lọ náà ni. Wọ́n ń lọ because o ò ní láti bá ọkùnrin kẹjọ gbé. Ṣé o fẹ́ kọ́kùnrin kó wá sílé ẹ ni? Àbí ìwọ fẹ́ kó lọ sílé ọkùnrin at that age pẹ̀lú gbogbo nǹkan tó ti kó jọ? Healthy relationship ló need because kò sí bó ṣe lè jẹ́ kí ọkùnrin kó wá sílé ẹ tẹ́ ẹ̀ ní jà. Ó ti wà set in your own ways. Ọkùnrin yẹn náà ti, ọ̀pọ̀lọpọ̀ yín, ọkùnrin tẹ máa ń rí gbà yẹn, ọkùnrin tó ti dágbé for a long time ni. Tó jẹ́ pé òun náà ti ní bó ṣe ń ṣe nǹkan ẹ̀, ìwọ náà ti ní bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Wá gbọ́ ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀ nìyẹn. Tọkùnrin bá wá bá ẹ gbé, ó lè wá kó lo 2 weeks, kó tiẹ̀ lè wá kó lo one month kó padà sílé ẹ̀. Ìwọ náà lè lọ síbẹ̀ kó lo 2 weeks, kó lo one month kó padà sílé ẹ̀. O ò lè ní kó wá máa kó bá ẹ. Ìwọ rè ò lè fi ilé ẹ lẹ̀ kó kó lọ bá. Gbogbo àwọn ọmọ ti lọ, ìwọ ló ní ilé ara ẹ̀. Òun dẹ̀kẹ̀rẹ̀ bóyá ọkùnrin lè máa sábà ní ilé ara ẹ̀. Bóyá ó ń gbé ní two bedroom àbí three bedroom, àbí òun ló ní ilé ara ẹ̀. Ó better kó ní kálukú wà láàyè ẹ̀ kẹjọ lọ máa ríra yín. With that, ẹ lè keep 20 years relationship bẹ́ẹ̀ yẹn. Tẹ bá ti wá ń dágbé, ọkùnrin yẹn á rí ibi tó ti rìn, tó ti ṣègbéraga. Á rí ibi tó ti ń ṣe pé à, nítorí pé ó jẹ́wọ́ ló ní ilé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn nǹkan tó ti kó jọ gẹ́gẹ́ bí obìnrin á gbọ̀n lẹ̀. Torí nígbà míì, obìnrin tó ti build ara ẹ̀ dé stage yẹn, ó ṣe é ṣe kó máa ní more money, more owó ju ọkọ lọ tẹ́jọ́ ń gbé. Á gbọ̀n nǹkan tó ti kó jọ fọ́jọ́ alẹ́ tí ẹ wà á tútù ká gbọ̀n lẹ̀. Jẹ́ kọ́kùnrin wà láyé tí ẹ, kí ìwọ náà wà láyé tí yín. With that, ìfẹ́ yín máa máa gbóná títí ayérayé ni. Honestly, ìgbà ara là ń búra. Ìgbà tó níyì tóbìnrin ń wá ọkọ lójú méjèèjì tó máa jókòó, ìgbà tí èèyàn sì wà léwe ni. Pé à, òun láti wà nínú ilé ọkọ. Ìgbà tó jẹ́ pé ìwọ gan ṣì ń struggle láti kó nǹkan jọ, ẹjọ́ máa, ẹ̀yin méjèèjì jọ máa lọ́wọ́ jọ kó nǹkan jọ. But ìgbà tí Ọlọ́run ti tó ti di ọkùnrin fúnra ra ẹ̀, tó Ọlọ́run ti ṣe ẹ́ tó ti rí nǹkan kó jọ fúnra ra ẹ̀. Naturally, àwọn nǹkan kan wà tó ò ní lè gbà. Honestly, tó jẹ́ pé kò ní wù ẹ́ kó má gbà, but your natural, your body ò ní gbà, ó ò ní lè gbà, ó ò ní lè stand there. Because nínú ọpọlọ ẹ lẹ́yìn orí ẹ, wà á máa wò pé kí ni nǹkan tọkùnrin tó fẹ́ ṣe fún ẹ. Wà á máa wò pé tó bá gba kíní, kí ló stand láti gain àbí kí ló stand láti lose. Tí èèyàn bá sì wà léwe tó sì ń bímọ, tó sì ń tọ́ ọmọ, bóyá tó sì wà lábẹ́ ọkọ, àwọn nǹkan kan wà tó máa gbà lọ́wọ́ ọkùnrin tẹ́ pé wàá wò pé à, àjọ ń tọ́mọ ni o. Ó ní nǹkan tó ṣe láyé mi o. But níbi tó dé nígbèsí ayé ẹ, àwọn nǹkan kan wà ó ò ní fìtìjú kárùn. Ó ní age tí obìnrin máa wà tó jẹ́ wípé ó máa lè fìtìjú kárùn. Ó ní age tí obìnrin máa wà tó máa lè accept àwọn nǹkan kan lọ́wọ́ ọkùnrin. Àwọn age, àwọn ibì kan wà tẹ́ pé obìnrin bá dé láyé, o ò ní lè, tó bá fẹ́ stand ẹ̀ gan, body á kọ̀. Torí wàá wò pé kí ni gbogbo eléyìí? Kí ni mo tún wá? Ṣé wàá wá máa rí ẹ pé ṣé nítorí okó náà? But tó bá fẹ́ wà nice sí ọkùnrin, tó fẹ́ respect ọkùnrin, tó dẹ̀ fẹ́ ní ayọ̀, tó dẹ̀ fẹ́ ní fọkànbalẹ̀, tó dẹ̀ fẹ́ gbádùn relationship ẹ, best thing ni wípé tó bá jẹ́ pé ìwọ ló kọ́lé, tó ra lé, tó bá ní kọ́kùnrin yẹn wá gbé pẹ̀lú ẹ, ẹ máa padà jà. Relationship yẹn máa túká. Ó dẹ̀ lè jẹ́ very beautiful relationship, tó bá yá ó máa túká. Kò sí bọ́kùnrin yẹn ṣe lè mọ̀ ṣe tó. Àwọn nǹkan kan wà tẹ́ pé ọkùnrin yẹn ló máa máa fara gbá.
Á dẹ̀ máa bànú jẹ́. Ìwọ tó bá dẹ̀ jẹ́ ọkùnrin tó lọ gentle, tí ò lè sọ̀rọ̀, tí ò lè sọ, níjọ́ tó bá máa sọ̀rọ̀ báyìí, wàhálà ṣẹlẹ̀. Ìwọ náà á kàn máa dùn mọ́ ẹ. Obìnrin a ní trait pé controlling trait ó wà lára wa. Kó tó wá jẹ́wọ́ ló ní ilé, ló ní mọ́tò, ló ń sanwó ilé, ló ń gbé ilé. Bóyá ọkùnrin ti kó kúrò nínú ilé tó ń gbé two bedroom, ó fi rent, àbí bóyá ó kó kúrò ńbẹ̀ ní kẹjọ máa sanwó ilé. Ọkùnrin yẹn náà ló máa padà, òun lójú ẹ̀ máa padà ráre. Fílẹ̀ síbi tó wà, wà níbi tó wà. Lọ lo one month, padà wá sílé ẹ̀. Kó wá lo one month, kó padà lọ sílé ẹ̀. Wá rí pé relationship yín gan, ó máa máa grow ni. Tó bá ti tó age yẹn ni, bóyá 50 something and above. But tó bá sì wà lọ́mọdé, tó sì fẹ́ bímọ, tó sì ń tọ́mọ, bóyá tọkọ ẹ ti kú, tí bàbá wọn ti lọ, tó need father figure, fine. But nígbà táwọn ọmọ ti lọ, tí ò need father figure mọ́, tó jẹ́ pé o kò need okó, o dẹ̀ need companion, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ló o fẹ́, tó fẹ́ kó kúrò nílé ẹ kó lọ sọ́kùnrin ni? Àbí kọ́kùnrin kó, tọkùnrin bá wá kó bá ẹ, relationship yẹn ò lè gbà, ẹ kò lè last. Honestly. Torí àwọn nǹkan kan wà tẹ́ pé attitude wà tó máa máa fọ́kùnrin yẹn. Jẹ́ pé ìwọ gan lè máa mọ̀, body ẹ ló ń react. Ṣorí that wípé that confidence pé mo ti dé ibi tí mo dé. That's that self-realization, that mind pé ah, wá, èmi gan ti dọkùnrin òbí wá, ó máa máa wọ̀n nínú life ẹ. Honestly, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ọkọ ni mò ń fẹ́, ọkọ ni mò ń fẹ́, ọkọ ni mò ń fẹ́. Mi ì ní kẹ́ má wọkọ̀, but àyàfi tó jẹ́ pé ìwọ náà ṣì ń struggle. Ọkọ tó lè lọ kó bá ọkọ tó jẹ́ pé ó ní òun gan ti wà grounded, ó ní nǹkan gidi lọ́wọ́. Ilé rẹ̀ gba yahoo. Ìwọ gan mọ̀ pé ó bá nǹkan lé. But ọkọ tó jẹ́ pé ó ṣì ń struggle, ìwọ̀nba tó wọ́ ti struggle dé, jókòó sáyé ẹ, kó jókòó sáyé ẹ. Honestly, tó bá lówó gidi lọ́wọ́, bí àwọn Ọ̀tẹ́dọ́lá, bí àwọn Cubana, bí, yeah, why not? Ìwọ gan mọ̀ pé o lè treat ẹ anyhow, o lè ṣe nǹkan fún anyhow, but àìjẹ́ bẹ́ẹ̀, o kò fẹ́ wá fi jìyà ni tó bá ní kó kó wá sílé ẹ tí ò bá lówó lọ́wọ́. Kò dáa. Tó bá jẹ́ pé ẹjọ́ ń dàgbà, fine, but tó ti dé stage yẹn, kí lẹ̀ ń wá káàkiri? Ìwọ̀nba tó ti ṣe lẹ̀ gan á tún gbọ̀n dànù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará diaspora tẹ fẹ́ matchmaking, pàápàá Canada àti UK, obìnrin, ọkùnrin, ẹ kọ sí mi lórí +44 740 7404851234. Ẹ káàárọ̀.